Ẹ káàbọ̀ padà, yín ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí dókítà wa ti bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo nǹkan tó bá wa sọ, kẹ́ pé ẹ fi sí apá àlàáfíà yín tí ẹ fi jẹun, kẹ́ pé gbogbo ẹni ẹ̀ múlò tí ẹ̀ mú ṣe àlàáfíà àkókò ní di fíafíà aláṣẹ Èdùmàrè. Àti wà ní abala tó gbẹ̀yìn tó lé ní báyìí, ìyẹn abala bó ṣe ń lọ. Ẹni abala yìí ni a ti máa ń gbàlejò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo ní àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa. Ṣùgbọ́n kí ni a máa pẹ̀kẹ́lù lónìí ní abala bó ṣe ń lọ? Òun náà ní ìdìbò ìpínlẹ̀ Èkìtì, ìyún ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì lẹ́nu lọ́lọ́ yìí. Òun ni àlejò wa tí wọ́n máa bá wa pẹ̀kẹ́lù. Táwa ni ẹni tí a máa bá wa pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà ni arákùnrin Paul Adé Àgbò tó jẹ́ lámẹ̀tọ́ ìlú. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàbọ̀ sá.
Ṣé olóòtú, ẹ̀yin aráalé náà, dẹ̀ kí yín o.
Gẹ́gẹ́ bí ìdìbò tó wáyé lẹ́nu lọ́lọ́ yìí ní ìpínlẹ̀ Èkìtì, ojú wo ni ẹ̀yin tí ẹ fi rí àti pé báwo lẹ ṣe wo ìdìbò náà bó ṣe lọ sí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, wípé Nàìjíríà ń tẹ̀síwájú, torí pé tí a bá wò pé kì í ṣe ibi tá a ti bẹ̀rẹ̀ ládé yìí, a ti ń gbìyànjú díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe lè wà kórí má jì, èèyàn ò lè mọ́ rìn kórí má jì. Òun ni pé òun lodù tó dá fún wọn ní Èkìtì. Nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, a rí pé àwọn ẹ̀rọ tí wọ́n fi ń ṣe àkójọpọ̀ kínní oníṣòro díẹ̀ kò dáhùn, ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, wọ́n dẹ̀ ṣe in such a way tó jẹ́ wípé ọ̀nà méjì lèèyàn lè fi ṣe. Ẹni tí ò bá rẹ̀rọ ṣe, á lè fi ọwọ́ náà ṣe. Bimodal voter registration system tí wọ́n lò yẹn, eléyìí jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó lè dìbò. Ṣùgbọ́n tí a bá wò ó, àwọn èèyàn tí wọ́n fi ìpínlẹ̀ Èkìtì, wọ́n á ní bíi mílíọ̀nù 5 sí 6 èèyàn, ṣùgbọ́n àwọn tó forúkọ sílẹ̀ tán náà fẹ́ dìbò, wọn ò pé mílíọ̀nù 1. Wọ́n ń ṣe bíi 998,065 ni wọ́n forúkọ sílẹ̀ pé wọ́n fẹ́ dìbò, ṣùgbọ́n àwọn tó rí lè gba káàdì ìdìbò yìí, àwọn wọ̀nyẹn wọ́n lọ sí bíi 700 and something, ṣùgbọ́n àwọn tó wá dídì dìbò fún ara wọn, wọn ò ju 200 and something lọ. Ṣé ẹ mọ̀ pé ìtumọ̀ ẹ̀ ní pé ṣe rí ní dídìbò, kì í ṣe pé ká forúkọ sílẹ̀ nìkan ni, ṣùgbọ́n ká gba káàdì. Yorùbá bọ̀, wọ́n ní gèlè ọdún bíi Ká mọ̀ wé ò dàbí kó yẹ ni.
ká mọ̀ wé. kó Yẹ̀yàn.
Táwọn èèyàn bá fẹ́ kí ètò ìjọba tiwa kó yẹ wá, kí wọ́n forúkọ sílẹ̀, kí wọ́n gba káàdì. Bí wọ́n bá gba káàdì náà tán, kí wọ́n jáde, kí wọ́n lọ dìbò. Àwọn Yorùbá náà ló pa ló wọ́n ní káta òun ní ká tọ́, ká tọ́ ní ká mọ bí ó kú sí, ká mọ bí ó kú sí ní ká gbé, ká gbé ní kó má dẹran dín. Nítorí náà, ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa jáde láti lọ dìbò. Tá a bá lọ jáde, à á lè fi èròǹgbà wa hàn wípé ẹni báyìí la fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣẹlẹ̀ máa sọ pé à lágbájá báyìí la fẹ́, làkàṣègbè la fẹ́, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ bá jáde, báwo lẹ ṣe fẹ́ rí bẹ́ẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ní kò lè wá sí kí hùọ̀hùọ̀ kankan máa wà níbi pé àwọn tọ́ọ̀gì kan lè jáde, àwọn kan lè gbé ìbọn, wọ́n lè ṣe oríṣiríṣi. Ara àwọn yẹn ti jẹ́ bárakú ètò ìdìbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ó ti ń dínkù díẹ̀díẹ̀, torí pé nígbà tí ó jẹ́ pé a sì máa ń fi ní ayé FEDECO 1979, 1983, wọ́n máa ń jí àpótí. Sígbà tí wọ́n ti kì í jí àpótí náà, nǹkan bí 40 ọdún ni mò ń sọ yìí o, bí 42 years ago, 43 years ago, 1979, wọ́n jí àpótí gbé. Ní ọdún 1983 náà, wọ́n jí àpótí gbé. So kò sígbà tí wọn ò kì í ṣe irú ẹ̀, ṣùgbọ́n ó ti ń dínkù díẹ̀díẹ̀. Nígbà kó tó di pẹ́rẹ́ bá collate result báyìí, tẹ́ bá ti dìbò ní polling unit yín, lójúkọ ìdìbò yín, kó tó di pọ́n máa kó lọ sí collation center ní ward center, ẹ̀ rí pé màgòmágó ti lè wọnú ẹ̀. Ṣùgbọ́n bá ti ṣe ń dìbò báyìí, ní ẹ̀rọ yẹn ló ń send ẹ̀ sí ibi tó yẹ kó send ẹ̀ sí. Mi ò sì tí wàá gbọ́ pé à kì í ṣe nǹkan tá a kà ní polling unit wa o, òun náà kó lọ sí collation center ní ward center. Ṣùgbọ́n wọ́n ní 200 and something polling units àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́mọ̀ oríṣiríṣi àwọn Èkìtì ní wọ́n ní ìjọba ìbílẹ̀ 16, àwọn èèyàn sì jáde. Tá a bá wo bóníkálùkù ti ṣe dìbò ńbẹ̀, a rí i pé oníkálùkù ló win ní polling unit ẹ̀. Àwọn 16, ẹgbẹ́ 16 ló jáde, ṣùgbọ́n àwọn kan bí ìgbà tá a sọ pé kàn bá wọn ṣeré lọ ni. Ẹgbẹ́ mẹ́ta péré la lè sọ pé wà lójú ìdíje náà. Òun náà ni ẹgbẹ́ onígbàálẹ̀, ẹgbẹ́ ẹlẹ́ṣin àtẹgbẹ́ alágbòòrùn. Àwọn ẹgbẹ́ mẹ́ta la lè sọ pé wọ́n dìídì wà nínú eré ìdíje yìí. Ẹgbẹ́ alágbòòrùn, wọ́n ti ṣàkóso ìpínlẹ̀ náà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ onígbàálẹ̀, àwọn ló wà ní ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn náà sì wà ń bẹ̀ ó ti tójọ́ mẹ́ta. Ẹgbẹ́ tó wá tún jẹ́ pé Wọn ò tí ì jáde, táwọn èèyàn ò tí ì mọ̀ wọ́n rí, ṣùgbọ́n tán ní gbajúgbajà ẹni tó jẹ́ pé ó ti wà nínú òṣèlú, tó ti dángájíá, tóun náà sì ti ṣèjọba rí kó tó di pé ilé ẹjọ́ wá ní ipò tó tọ́ wáyé o kò tọ́ sí ẹ rí. Òun náà ti rìn káàkiri, ó ti wà ní ẹgbẹ́ alágbòòrùn tá à ń sọ yìí, ó ti wà ní ẹgbẹ́ onígbàálẹ̀ kó tó di pé ó ṣẹ̀ wá lọ sí ẹgbẹ́ ẹlẹ́ṣin tí ó ti wá lọ díje báyìí. A rí pé irú oníkálukú wọn, àwọn tó jáde náà, gbogbo náà dángájíá, torí Ṣẹ́gun Òní ó ti ṣèjọba rí ní ìpínlẹ̀ yẹn, so àwọn aráàlú sì fẹ́ràn rẹ̀ torí kíni? Ó sanwó ọ̀yà àwọn òṣìṣẹ́, owó àwọn ajẹmọ́nú, ó ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe níbẹ̀, torí bẹ́ẹ̀ àwọn aráàlú fẹ́ràn ẹ̀. Ṣùgbọ́n ìjọba tó wà lóde òní náà, a rí wípé ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Ká tó fi ẹlòmíì.
Ó làwọn èèyàn náà wá ṣe, torí àwọn èèyàn máa ń like, wọ́n máa ń fẹ́ràn wípé kí wọ́n sopọ̀ mọ́ ìjọba tó wà lókè. Pé torí ti bẹ́ẹ̀, ẹgbẹ́ yìí náà, àwọn náà wọ́n lọ́rùn ńlẹ̀. Bẹ́ẹ̀ wá ní ẹgbẹ́ alágbòòrùn, wọ́n ti ṣèjọba rí, ṣùgbọ́n òun náà ló ṣe jẹ́ pé mo sọ pé ẹgbẹ́ mẹ́ta ló wà ńbẹ̀. Ṣẹ́gun Òní ti ṣèjọba rí, gómìnà tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ló fààyàn kalẹ̀ báyìí. Ẹni tó sì fà kalẹ̀ báyìí sí, ó dẹ̀ tún wá ní àtìlẹ́yìn ẹni tí wọ́n ti gbé gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ díje sípò ààrẹ. Ṣe mọ̀ pé wọ́n á rówó ná, wọ́n á rówó lò, torí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà kíkàn ṣe pé ká fẹnu sọ nìkan o, ṣe pé ká fẹnu sọ, tí ọwọ́ ò bá kan ọwọ́, àfàìmọ̀ kò nítàn má fìdí rẹmi o. Ọ̀pọ̀lọpọ̀ ló wù wọ́n kán jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀nà fún ò jẹ́.
Ọ̀nà fún ò jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ló wù wọ́n náà. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ mọ́sọ́ ẹgbẹ́ 16, àwọn ẹlòmíì wọn ò kọjá wọ́ọ̀dù wọn, èmi gan ní polling unit ẹ̀, èmi nínú gbogbo ẹ̀ pátápátá kò ní 200 pé nínú gbogbo nǹkan tí à ń sọ yìí. Ṣùgbọ́n àwọn èèyàn náà rí pé àti ẹ̀rọ obìnrin kan náà tó jáde tó dẹ̀ gbìyànjú ńbẹ̀ náà, ó ta bíọ́bíọ́, ṣùgbọ́n kì í ṣe pé kákan jáde ni. Àwọn tó tilẹ̀ wá wọ́n wo, àwọn èèyàn wò pé obìnrin tó jáde yẹn ó wá láti South, Èkìtì South bí Ìkẹrẹ́, pé wọn tiẹ̀ tí lẹ́yìn tó jẹ gómìnà láti bẹ̀rí, pé bóyá àwọn èèyàn á tiẹ̀ wo yẹn, wọ́n á dìbò fún. Ṣùgbọ́n òṣèlú ojú bẹ́ẹ̀ yẹn lọ. Kì í ṣe pé bóyá àwọn èèyàn máa ti sentiment bọ́ nìkan. Tí a bá wo ẹni tó jáde ní ẹgbẹ́ APC, ó ní àtìlẹ́yìn, ó ní baba nígbẹ́jọ́. Yorùbá bọ̀, wọ́n ní tájá bá lẹ́ni lẹ́yìn, á pọ̀ bọ̀.
Á pọ̀ bọ́, bẹ́ẹ̀ ni.
Nígbà tájá ẹ̀ sì ti lẹ́ni lẹ́yìn, kì í ṣe òun ló ń dùn, àwọn èèyàn tó ń wà lẹ́yìn náà ló ń dún fún un. Ló ṣe jẹ́ pé òun ló jẹ́ kí ó jáwé olúborí. Bẹ́ẹ̀ wá ni mo sọ lẹ́ẹ̀kan pé Ṣẹ́gun Òní, òun náà gbajúgbajà olóṣèlú ni, òun náà ó ti ṣàkóso ìpínlẹ̀ yẹn rí, àwọn èèyàn mọ̀ ó dángájíá. Ṣùgbọ́n tá a bá wo, ó win ní polling unit ẹ̀, ṣùgbọ́n kò win ní local government ẹ̀. Ṣó ti yé?
Bẹ́ẹ̀ ni.
So gbogbo wọn para ẹ̀dẹ́. Tá a bá tún wá wo ẹgbẹ́ alágbòòrùn, ẹni tí wọ́n gbé kalẹ̀, èèyàn á tilẹ̀ rò pé tó bá yẹ tí ẹgbẹ́ onígbàálẹ̀ bá ṣe gbá àkọ́kọ́, ó yẹ kẹ́lẹ́ àgbẹ̀ ẹgbẹ́ alágbòòrùn kó ṣe gbá kejì, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, torí pé bí Ṣẹ́gun Òní ṣe jẹ́ gbajúgbajà, ó wá tún ṣẹ́gun wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló bínú kò lẹ́gbẹ́ alágbòòrùn tí wọ́n lọ join ẹgbẹ́ ẹlẹ́ṣin láti lè fún Ṣẹ́gun Òní ní sọ́pọ́ọ̀tì, nítorí èdè àìyedè tó wáyé níbẹ̀ láàrin wọn. Tí a bá wo bí gómìnà àná nípínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Ayọ̀ Fáyòṣe, Peter Ayọ̀délé Fáyòṣe, bó ti ṣe mú, ọ̀pọ̀lọpọ̀ bínú kúrò nínú ẹgbẹ́ yẹn, ó sì ló gbé ẹni tó jáde yìí kalẹ̀. Òun ni bí ó ti ṣe jẹ́ nìyẹn.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí pé ká fi ọwọ́ wẹwọ́ ni ọwọ́ fi ń mọ́, wípé tí kò bá sí ọ̀rọ̀ owó ń bẹ̀ pé dùndún ò ní dún. Ṣé ẹ rò pé orílẹ̀-èdè Nàìjíríà wà láfojúsùn yìí pé bóyá lẹ́yìn ní àwọn ọdún bóyá bí 10 sásìkò yìí pé bóyá nǹkan bẹ́ẹ̀ ó ti fọwọ́ wọlẹ̀, tí pé kò ní sí pé à ń ra ìbò, à ń ta ìbò ní orílẹ̀-èdè yìí?
Atọ́kùn ètò, ẹ ṣé. Ṣe rí owó ní tóun ò bá sí ń bẹ̀, ó ní ká má fọ̀rọ̀ ń ṣeré o, torí pé owó, gẹ́gẹ́ báwa ṣe máa ń sọ pé owó ni kẹ̀kẹ́ ìhìnrere.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ètò òṣèlú Nàìjíríà, ó ti dé ipò tó jẹ́ wípé kì í ṣe pé àwọn èèyàn déédéé ń jáde lọ dìbò. Tá a bá wo iye àwọn tó dìbò báyìí, wọn ò ju 25% àwọn tó yẹ kó jáde, bíi 75% ni ò jáde lọ dìbò.
Nínú ìdá 100.
Ní gbogbo àwọn tó jẹ́ pé wọ́n forúkọ lẹ̀, bíi 25% wọn péré ló dìbò. Kí ló fà á? Àwọn èèyàn á máa wòye pé ìjàngbọ̀n lè ṣẹlẹ̀. Yàtọ̀ sí yẹn ni pé tí ọwọ́ ò bá kan wọ́, àwọn èèyàn yìí dìbò, torí pé wọ́n mọ̀ pé tí a bá ti lè gbé àwọn olóṣèlú yìí síbẹ̀ tán, Wọn ò tún ṣe é bá mọ́. Ẹni tó bá fẹ́ gbà wọ́n ẹ̀bà á dọ̀bálẹ̀, á bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi ò jẹun láti jẹta. Bàbá dẹ̀ ti wá ṣàwọn ẹ̀nú ẹ̀ tán, tán ti fún láwọn ẹ̀bà tán. Nígbà tó bá wá débẹ̀ tán, á wá dọ̀kọ̀ sónítọ̀ nígbà, "Àà, kí ló wá gbé tó ń gbé? Ẹ̀bà èló ni mo rà lọ́wọ́, oúnjẹ èló ni mo rà lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ wá ń pariwo?" Owó ti dọ́wọ́ ẹ̀ náà nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní tọmọdé ò bá bẹ̀ kú dà, kì í béèrè ikú tó pa bàbá òun.
Rẹ̀.
Ìdí yẹn tó yẹ pé àdábọwọ́ ìrẹ̀lẹ̀ òun làwọn olóṣèlú máa ń ní tí wọ́n bá fẹ́ wá dìbò. Ìgbà yẹn náà máa ya ojúlé dé ojúlé náà máa dọ̀bálẹ̀. Ẹlòmíì àti ẹ̀díyà á lọ sọ́dọ̀ ẹni tó ń sunṣu lójú títì, á ní á ra àgbàdo, á máa jẹ́ kí wọ́n lè wò pé èèkan kan náà ni wá, wípé àparò kan ò ga jù kan lọ, ṣùgbọ́n èyí tó bá ti gorí ebè, ìyàtọ̀ wà láàrin àti èyí tí ò gorí ebè o. Nígbà tí wọn ò tí ì gorí ebè tán, àwọn aráàlú wọ́n lè lọ kí wọ́n lé, wọ́n á lọ tò síbẹ̀. Ẹlòmíì gan-an á ro àmàlà fún wọn, ẹlòmíì á gúnyán fún wọn, á sọ oúnjẹ, ẹlòmíì tí ìlú máa pò fáwọn èèyàn. Tó jẹ́ pé báyìí tó bá ti ń bọ̀, àwọn aráàlú lá máa rìn láàrin wọn. Ṣùgbọ́n kò tí ì dé ipò nìyẹn, ipò agbára. Nígbà tó bá ti dé ipò agbára tán, kò ní rí bẹ́ẹ̀ mọ́. Ìdí nìyẹn táwọn aráàlú ṣe bẹ̀rẹ̀ pé oko kì í jẹ́ tọmọ kó jẹ́ ti bàbá kó má làálàá, pé nǹkan tá a bá ti lè rí gbà lọ́wọ́ wọn báyìí ni. Yàtọ̀ sí eléyìí, ebi kì í wọnú kọ́rọ̀ míì wọ̀ ọ́. Ìyà ń jẹ àwọn èèyàn, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkìtì. Kì í ṣe ìpínlẹ̀ Èkìtì nìkan, ní àṣírí ní ìpínlẹ̀ Èkìtì, ará ẹlòmíì tó yẹ pé wọn ò rí bàtà wọ̀. Ara àwọn ẹlòmíì lóde òní, ara ẹlòmíì tó jẹ́ pé kán tó jẹun gan-an, ẹ jẹ́ kí á wá wò ó, oko tí wọ́n ń lọ, ọ̀pọ̀lọpọ̀ làwọn Fúlàní ló ń darán bẹ̀.
Pẹ̀lú báyé ṣe lajú tó yìí.
Àwọn Fúlàní darandaran ló ń ba oko jẹ́, ọkàn ò balẹ̀ lóríṣiríṣi. Yàtọ̀ sí ìyẹn, ẹ jẹ́ ká wá wò ó níbi pé àwọn èèyàn míì báyìí, àti sanwó iléèwé àti jẹun, tó bá ti di ọjọ́ ìdìbò báyìí, ọmọ wọn tó bá ti bàlágà, tó ti ń lọ bí ọmọ ọdún 18, àti síbẹ̀, ìwọ náà jáde kó lọ dìbò. Ara ẹlòmíì, kò sí ẹgbẹ́ tí ò ṣàìpínwó nu gbogbo wọn o. Kò sí tí ò pínwó. Ọwọ́ ju ọwọ́ lọ ni o. Ṣe mọ̀ pé tọmọdé méjì bá ń jà ẹ́, dájúdájú ọwọ́ kan á jù kan lọ ni. Torí pé ìròyìn tó tó wa létí ni pé àwọn ẹgbẹ́ kan pín 5,000 láwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni o. Ìkan pín 5,000, ìkejì pín 5,000, èyí tó wá pín 10,000 òun ló dìbò. Ìròyìn tí ẹ̀ fi tó wa létí pé ọ̀gbẹ́ni kan lọ síbẹ̀, òun àtìyá ẹ̀ lọ síbẹ̀, ló ń challenge wọn pé wọ́n ń pín owó, pé wọ́n ń sọ̀rọ̀ owó ń bẹ̀, wọ́n lù ú bí bàrà. Kò sì sí àwọn kí ló ń porúkọ agbófinró náà, ṣé wọ́n rí ti ẹ̀rọ ni? Wọn ò rí ti ẹ̀rọ. Àwọn náà sọ pé tó bá dijọ́ mi, ọ̀rá máa ṣọ́ra ẹ o. Torí kí ni? Ọwọ́ ti bá owó. Ṣé ẹ mọ̀ pé owó olóṣèlú, ẹni tó bá bó olóṣèlú rìn á mọ bí wọ́n ṣe ń ná owó yìí. Àwọn owó kan wà, wọ́n á ti ná ṣáájú ìjọ́ ìdìbò. Àwọn owó kan wà, ọjọ́ ìdìbò náà máa ná.
Ọjọ́ ìdìbò ni.
Àwọn kan wà, lẹ́yìn ìdìbò náà máa ná. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe. Àwọn owó kan wà tó yẹ pé wọ́n gbọ́dọ̀ fi tó àwọn, wọ́n gbọ́dọ̀ fáwọn ọlọ́pàá bíi logistics, pé owó ìrìnsẹ̀ yín. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹgbẹ́ olóṣèlú náà, àwọn ló máa ń sábà gbé mọ́tò lẹ̀ náà, máa ń sanwó mọ́tò bọ́ọ̀sì tó máa kó àwọn INEC official àti gbogbo ẹ̀ lọ. Àwọn owó kan wà tó yẹ pé gbúdọ̀ dọ́wọ́ àwọn INEC official yẹn. Ẹ mọ̀ pé ad hoc staff náà ń lò, pàápàá àwọn agùnbánirọ̀, kò ń ṣọ̀fẹ́ náà ń ṣe é. Wọ́n á ti pọ́n tóníkálùkù fún gbogbo àwọn tó lọ síbẹ̀ náà, tó jẹ́ pé ìjọba ṣe, yálà àwọn kí náà ń porúkọ ẹ ní o, ọlọ́pàá ní o, àbí àwọn civil defence ní o, gbogbo wọn pátápátá ní nǹkan ti máa gbọ̀n sí wọn lápò. Torí ọ̀pọ̀lọpọ̀ gan inú àmọ́ adùn pa fẹ́ lọ special duty. Special duty báyìí, kì í ṣe ojú ipò náà tí mo máa pínwó fún wọn. Owó táwọn èèyàn ń rówó tán kàn fáwọn tó wá dìbò ni. Èyí táwọn ẹlẹ́ṣọ̀ọ́ aláàbò yẹn gan gbà gan òun ni mọ́kàn ń pààyàn lójú wọn, kò sẹ́ni tó máa ṣe bí ẹni pé òun rí. Àwọn tó dẹ̀ wá jẹ́ àwọn òṣìṣẹ́ yìí náà, ó ní oye tán ti máa fi tẹ́ oníkálukú lọ́wọ́. Bí ò bá yàtọ̀ sí yẹn, ó ní bí wọ́n ti ṣe ń yan àwọn èèyàn yẹn síbẹ̀. Kì í ṣe gbogbo èèyàn tó bá apply náà fún ìpè àmúkàn dédé fẹ́ ṣe INEC official ad hoc job yẹn, kì í ṣe gbogbo wọn ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn, through party náà ṣe ń kó wọn wọlé. Tán bá dẹ̀ ti kó wọn wọlé, wọ́n á ti mọ̀ pé òkè, wọ́n á ti introduce ẹni báyìí ní chairman bí, ẹni báyìí ní ward chairman, ẹni báyìí ní unit chairman. Wọ́n á ti rí gbogbo àwọn tó yẹ kó rí ẹ́ tí wọ́n á sì sọ fún ẹ bẹ́ẹ̀. Tán bá kàn tiẹ̀ ń ṣe àwọn nǹkan kan tó yẹ kó sọ fún kò yẹ báyìí ló ṣe yẹ kó rí, ìwọ fún ara ẹ̀ wàá ra kọjú mọ́ṣẹ́ ni wàá ṣe bí ẹni pé ò gbọ́. Lórí ìbò, lórí ìlà òní wọ́n ti ń campaign fáwọn èèyàn lọ́dẹ̀ tí ń sọ fún wọn náà, fún wọn ń tálì. Lẹ́yìn tán parí ìdìbò tán, àwọn kan lù wọ́n jìbìtì, wọ́n já pépà lé wọn lọ́wọ́, pálí ó yá tálí rè Wọ number one, number two, number three, kẹ́ wá gbowó ń bẹ̀ yẹn. Nígbà tó ṣe tán, wọ́n gbowó yẹn bẹ́ẹ̀. Kì í ṣe ní àná náà ti ń ṣe, kì í ṣe ní àná náà ti ń ṣe. Wọ́n wá pín wọn ẹ, gbogbo wọn ló pín owó, ṣùgbọ́n owó ju owó lọ ni. Ààrẹ lómi báyìí ṣe á ti kọ́kọ́ gba ti agbàtà àwọn 5,000 àkọ́kọ́, agbẹgbẹ̀rún 4 kejì, á tún lọ gba 10,000, ó jẹ́ 20,000. Wọ́n á wò pé, ah, eléyà á sì fi jẹun náà nínú ilé. Ṣé ẹni tí ò gbowó oṣù ní nǹkan bí oṣù 2 3 sẹ́yìn tó wá rí 20,000, ṣé ò ní sọpẹ́? Tó tiẹ̀ wá àgàgà tó bá tiẹ̀ wá jẹ́ ìdílé tó yẹ pé wọ́n ti láàmú ọmọ tó bàlágà lọ́kùnrin lóbìnrin, wọ́n á ti gbogbo wọn síbẹ̀ ni.
Tí wọ́n ti lè dìbò.
Níjọ́ ìní, àyájọ́ ìní báyìí, wọ́n lè rí bí 80 náírà, 80,000 tó máa wọ family wọn. Ìdí nìyẹn tán bá ní kán má ràbò, kán má ràbò. Ìgbà tán lọ ṣe delegate election l'Àbújá, ṣé wọ́n ràbò? Ẹ dá mi lóhùn, ṣé wọn ò gbé Ghana must go bọ̀? Ẹ má jẹ́ á máa tanra wa. Ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ò rí nǹkan jẹ. Oúnjẹ àpò rẹsì tá à ń rà ní 7,000, 7,000 plus, 8,000 níbi ọdún 2.5 sẹ́yìn, òun ló wá di pé ní ọdún 3 sẹ́yìn báyìí, as at 2019 May, a bag of rice was still 8,100 short grain. Long grain èyí tó máa ń gùn ṣọ́rọ́ṣọ́rọ́ yẹn, ₦8,300. Ṣùgbọ́n òun ló wá di thirty something thousand báyìí. Lẹ wá láwọn èèyàn ò ní gbowó. Awù, ṣé ẹni tó jẹ́ pé owó ọ̀yà wọn ò regular, tí ò ṣe déédéé, tí wọn ò rí nǹkan jẹ nulẹ̀, ẹlòmíì owó tó máa lọ fi tọ́jú ara ẹ̀ lọ́sípítù òun ló wá débẹ̀. Ẹlòmíì pàrálẹ̀ àwọn olóṣèlú yẹn títí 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 pé wọ́n á lè bá àwọn aṣẹ́, wọ́n á lè ṣe tẹ́lẹ̀, wọ́n á lè ṣe tọ̀hún. Lójoojúmọ́ náà ń pàrà bẹ̀. Tó o bá dẹ̀ ti rí nǹkan kan gbà lọ́wọ́ báyìí, wọn ò tún kí ẹ mọ́ ńjọ́ kejì. Irú ẹni tó jáwé olúborí báyìí, wọn ò tún kí ẹ mọ́. Àbẹ́ni tó fìdí rẹmi ni wàá tún lọ ilé ẹ̀ta lòun á welcome ẹ. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé àwọn aráàlú, mi ò sọ pé ó tọ́, ẹ gbọ́ mi o, mi ò sọ pé ó tọ́, ṣùgbọ́n èmi ń ṣe àlàyé ìdí. Àwọn náà tán mọ̀ pé bíi bíngò làwọn èèyàn wọ̀nyí ṣe mọ̀ báyìí, ajá tẹ́ ti febi pa, tẹ́ bá jẹ gbogbo sí báyìí, iṣẹ́ ló máa ṣe, á máa jùrù bélébélé. Bẹ́ẹ̀ làwọn èèyàn. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé wọ́n ní conscience wọn pé kí la fẹ́ fi ṣe, èlò náà fẹ́ fún wa, àwọn èèyàn jókòó lé. Ìdí nìyẹn tí ẹ ṣe rí pọ̀pọ̀lọpọ̀ jáde, torí wọ́n ti mọ̀ pé bá ń gúnyán nú odó, bá ń sebẹ̀ nú epo ẹ̀pà, ẹni tó máa yó ló máa yó. Server tó down, ó lè jẹ́ kán tamper pẹ̀lú ẹ̀ nígbà yẹn. Kò sí nǹkan tẹ́ ẹ lè rí ṣe sí. As at that time, kò sí nǹkan tẹ́ ẹ lè rí ṣe sí. Tí wọ́n bá ti manipulate ẹ̀, wọ́n ti lè fi àwọn certain figures síbẹ̀ tó yẹ pé kò sí ní ẹnìyàn á win. So wọ́n mọ bọ́n ṣe máa ṣiṣẹ́ mọ̀ pé ìmọ̀ ẹ̀rọ èyí tó ṣe nígbà tí wọ́n dìbò ní ilẹ̀ Amẹ́ríkà, Russia ló rig láti gbé Trump wọlé nígbà yẹn, ló rig fún wọn, wọ́n tamper pẹ̀lú system wọn yẹn ni. So ìmọ̀ ẹ̀rọ a ṣe ń kọ́ ni, a ṣẹ̀ṣẹ̀ ń mojú ẹ̀ ni, àti ìdángájíá tó ń bẹ̀ àdìrà àwọn tó dángájíá náà tó yẹ pé wọ́n mọ bọ́n ti ṣe máa ṣe. So ipe wọ́n gbowó, wọn ò gbowó, àwọn agbọ́pọ̀ àwọn EFCC, wọ́n mọ àwọn kan, wọ́n mọ àwọn kan. Ńgbà ó bá yá báyìí sí, kò sí nǹkan tẹ́ ẹ máa gbọ́ ń bẹ̀. Àwọn tó kó wọn yẹn gan, ńgbà tán bá máa kó wọn dé kíní wọn, ọ̀nà káwọn náà tún fi lè pawó wọlé náà tún fi ṣe. Wọ́n á ṣe ìníṣẹ́ gàràgàrà yẹn, àwọn èèyàn náà wọ́n ṣiṣẹ́. Ṣé gbogbo ẹgbẹ́ ni? Ṣé ẹgbẹ́ tó pín 10,000, ṣé wọ́n mú wọn? Torí ó dà pé bí a ṣe ń wo àwọn ẹgbẹ́ tó pín 5,000 náà mú báyìí, torí ẹgbẹ́ mẹ́ta, ìkíní pín, ẹgbẹ́ ẹlẹ́ṣin pín, ẹgbẹ́ alágbòòrùn pín, ẹgbẹ́ onígbàálẹ̀ pín, gbogbo wọn ló pín owó. Owó jowó lọ ni. Ṣé wọ́n kó gbogbo wọn jákèjádò? Torí níbi dọ́dà yìí wọ́n ti mú wọn báyìí, bí Adó nìkan náà concentrate sí. Èkìtì sì ní ìjọba ìbílẹ̀ 16. Ibẹ̀ ni Èmùrè Ìṣẹ́ Ọ̀rún local government wà ń bẹ̀, Ẹ̀fọ̀n wà ń bẹ̀, gbogbo wọn pátápátá. Tá a bá wo bí oníkálukú ti ṣe ṣe kákàkiri, gbogbo wọn ló ta bíọ́bíọ́ ní agbègbè wọn. Ṣùgbọ́n pé owó ò ní wọdọ̀ àwọn èèyàn, àwọn èèyàn tẹ́ bá kó igba èèyàn sílẹ̀, àwọn tí ò ní gba nǹkan kan, mi ò rò pọ́n lè ju 10 dáadáa àwọn olùdìbò. Tẹ́ bá wo àwọn tó fi bẹ́ẹ̀ kàwé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n yẹn sábà jáde níjọ́ ìdìbò, torí ẹlòmíà ló ń níyàwó, á ló ń lọ́mọ. Irú àwọn wọ̀nyẹn gan lè jẹ́ wọ́n á máa struggle láti jẹ́ INEC official, láti ṣe iṣẹ́ kan tàbí òmíràn kan lè gbowó. Àwọn yẹn sì lè gba bíi 30,000, 40,000 naira fún gbogbo iṣẹ́ tí wọ́n máa ṣe, yàtọ̀ sí èyí tó jẹ́ pé gbà má bínú o, tí wọ́n bá ti ń ṣe nǹkan, ẹ bá gbójú kúrò ńbẹ̀ o. Tó fẹ́ pa àwọn yẹn, ẹ lè lè 60, 80,000 ńbẹ̀ yẹn. So ṣé òun la wá ń pariwo ní 5,000? Kí ni 5,000 pẹ̀lú ìtàwọn yẹn ti gbà tó ti wọlé? Ìdí ṣe rí tí àwọn tí ò wá fi bẹ́ẹ̀ tó jẹ́ oníṣẹ́ ọwọ́, Àti àwọn ìyálọ́jà ọlọ́jà pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́, àwọn yẹn náà ló máa rí tán máa dúró síbẹ̀, tán máa dúró tì í, torí pé wọ́n fẹ́ kí ìlú dáa. Àwọn tó jẹ́ pé ó lọ́mọ sí fásitì, tó lọ́mọ sókè òkun, wọ́n á wò pé mi ò lè jẹ́ kán yìnbọn lù mí o. Torí tá a bá wò ó, ẹ wo iye àwọn tó jáde yìí. Kí ló ń porúkọ ẹ̀? Ẹgbẹ́ alágbo oòrùn, wọ́n ní 60 something thousand, bíi 62,000. Ẹgbẹ́
Àlejò wa, ẹ má bínú pé mo pa ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, mo fi owó àti ọmọdé yín lẹ́nu. Ẹ̀yin aráalé, ìkànnì Kaftan TV Yorùbá náà la wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má yí kúrò ńbẹ̀, a fẹ́ dókè lọ́hùn lọ́rẹ̀ mọ́ mi, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Àwa ti ń pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì lẹ́nu lọ́lọ́ yìí, tí àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Àwọn náà ni arákùnrin Paul Adéagbo. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ iye àwọn nọ́mbà àwọn èèyàn tó tú jáde
tí wọ́n ní.
Jáde.
A wò pé ẹgbẹ́ ẹlẹ́ṣin, àwọn ló ṣe gbákejì.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ní bíi 80 something thousand. Ẹgbẹ́ tó wá gbé igbá orókè níbẹ̀, wọ́n ní almost 200,000, 180 something thousand. Tá a bá sì kó ti àwọn méjèèjì papọ̀, a rí pé kò tí ì tó tẹ ẹgbẹ́ tí ó lékè nǹkan bẹ́ẹ̀, àbí? Tá a bá mú 60 something pẹ̀lú ẹ̀, a ṣe bí 150 something, because 80 plus 60, a ṣe bí 145,000 àbí nǹkan kan sí 150. Kò tiẹ̀ tí tó 187,000. Tá a bá wo bẹ́ẹ̀ yẹn, a rí pé ajura wa lọ tìjàkadì kọ́, òun lẹgbẹ́ onígbàálẹ̀ fi hàn níbẹ̀ yẹn. Ṣùgbọ́n ìyàlẹ́nu náà ló jẹ́ fún wa pé ẹgbẹ́ ẹlẹ́ṣin, àwọn náà ta bíọ́bíọ́, torí ògbóǹtarìgì olóṣèlú tí wọ́n gbé, òun ló ṣe jẹ́ bẹ́ẹ̀. Ìdìbò wa ń tẹ̀síwájú díẹ̀díẹ̀ náà ni, à ń gbìyànjú náà ni, ó ń lọ síwájú.
Ẹ̀yin nínú ọ̀rọ̀ tí ẹ sọ, ẹ sọ wípé àwọn èèyàn pé ẹ̀yin á fi ọwọ́ wé ọwọ́ ní ìdìbò tí pàápàá jùlọ àwọn ìdìbò tó tiẹ̀ ń wáyé ní Nàìjíríà, látàrí bí ìṣẹ́ ṣe ń ṣẹ́ gbogbo wa tí ò sí oúnjẹ. Ṣùgbọ́n nínú ìròyìn kan tó jáde, ààrẹ Buhari sọ wípé ẹ̀yìn àṣeyọrí ìbò Èkìtì wípé torí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ ẹgbẹ́ àwọn ni. Ìjẹ́ òótọ́ tiẹ̀ léléyìí nípa ìdìbò tó wáyé yìí?
Tá a bá gbọ́kọ́ fún wèrè, ibo ló máa kọ́ ibi sí?
Bẹ́ẹ̀ ni, yóò roko sọ́dọ̀ rẹ̀.
Ọ̀dọ̀ ara ẹ̀ ló máa kọ́ sí. Ṣé ẹ mọ̀ pé èèyàn kì í ríra ẹ̀ tán? Èèyàn kì í ríra ẹ̀ tán. Ààrẹ Muhammadu Buhari kò sí lẹ́kìtì. Ìròyìn tán bá sọ fún ni, nǹkan ló máa gbé jáde. Then ọ̀rọ̀ tán sọ pé ààrẹ Buhari sọ yìí, Buhari gan lè má mọ̀ pé ó ń sọ bẹ́ẹ̀, torí pé àwọn alukoro ẹ̀, àwọn ló sọ jáde náà sọ̀rọ̀ sí lẹ́nu. Tó bá bí léèrè bá yá lẹ́nu pé, "Ah, ìgbà wo ló sọ ilé?" Ṣó ti yé bẹ́ẹ̀? Àwọn yẹn náà ní láti sọ̀rọ̀. Tá a bá máa wò ó, kò lè sí lẹ́yìn Fẹ́mi Adésínà. Sọ̀rọ̀ yẹn ti yé ọ́, Shehu Garuba, àwọn yẹn náà ló máa gbé jáde. Tó bá ti fọ̀rọ̀ sí ààrẹ lẹ́nu, nǹkan tá ààrẹ sọ náà nìyẹn, torí pé iṣẹ́ tó gbà wọ́n fún náà nìyẹn láti máa sọ bẹ́ẹ̀ wípé àwọn èèyàn fẹ́ràn wọn. Ṣé ẹ mọ̀ pé tí ó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ràn wọn, kò yẹ kán fi ₦1 lẹ̀ fáwọn èèyàn, kò yẹ kán pé kọ́bọ̀. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé ẹ máa wo bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn Fúlàní darandaran tí wọ́n ń ṣẹ̀mí àwọn èèyàn légbodò, àwọn oúnjẹ ọ̀wọ́n gógó, àwọn àgbẹ̀ wọn ò lè lọ oko, àwọn òkínàkínà tí tójú aládìẹ kì í síná náà ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń tẹ àwọn obìnrin lógò, ni wọ́n ń lù wọ́n bí àlùbami, náà ń bẹ́ orí wọn. Àwọn èèyàn ò lè dáko mọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Yàtọ̀ sí yẹn ní pé nǹkan wọ́n sí lójoojúmọ́, bí epo pẹtiróòlù ṣe ń fò lọ òkè ló ń àfẹ́ẹ̀tì gbogbo àwọn nǹkan tá à ń ṣe. Yàtọ̀ àwọn èèyàn ò sì wá ní economic power, wọn ò ní purchasing power mọ́. Yorùbá bọ̀, wọ́n ní ẹni eégún lé kó máa rọ́jú ni, torí pé bó ṣe ń rí ara ayé bẹ́ẹ̀ ló ń rí ara ọ̀run. Eégún lé wa o, à ń rọ́jú ni o lórílẹ̀‐èdè Nàìjíríà, à ń rọ́jú ni pé á dáa, á dáa, á dáa, òun la ṣe o. Kì í ṣe pé ṣẹ́rí tá a bá wo wípé àwọn èèyàn fẹ́ràn ẹgbẹ́ kan náà ṣe dìbò fún, kí ló ń jẹ́ pé àwọn èèyàn fẹ́ràn ẹgbẹ́? Kí ni àwọn nǹkan tí àwọn aráàlú rí tí wọ́n gbádùn tá a ṣe lè sọ pé ṣé ti ìrẹsì tó kúrò láti ₦8,000 tó lọ sí 30 something thousand naira làwọn aráàlú fẹ́ràn ni?
Àbí tí àwọn Fúlàní darandaran tó ń pààyàn ni àwọn aráàlú fẹ́ràn ni? Àbí tí àìbalẹ̀ ọkàn làwọn aráàlú fẹ́ràn ni? Gbogbo àwọn nǹkan tó yẹ kí ó fúnyàn kó máyé dẹrùn fáwọn èèyàn tí ò sí ń bẹ̀ báyìí, pàápàá jùlọ iná tó jẹ́ pé a ti ń ṣe láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba tiwantiwa ní nǹkan bíi ọdún 23 báyìí, àmàrí náà ṣe tè rárá. Ṣé òun la fẹ́ sọ pé àwọn èèyàn sọ pé òṣùbà rẹ̀ rèé o? Àbọ̀rọ̀ mi ò yé. Àwọn èèyàn lè torí ti bẹ́ẹ̀ ṣe. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tí àwọn èèyàn, mo sọ lẹ́ẹ̀kan pé ṣé rí àwọn èèyàn tí wọ́n tún dìbò, kì í ṣe pé torí ìfẹ́ ẹgbẹ́ nìkan. Àwọn èèyàn á máa wo ti Káyọ̀dé Fáyẹmí tó wà ńbẹ̀, òun náà kópa àtàbíọ́bíọ́. Then àwọn èèyàn tún wò pé nígbà kan tún gbé ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé tọmọ Yorùbá bá máa débẹ̀, ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ẹmọ ẹlòmíì, pé tó bá jẹ́ bóyá tó bá débẹ̀ o, á yí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí padà, ẹ́ pé á yí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí padà. Ṣẹ́mu òun ló jẹ́ káwọn èèyàn tún ta bíọ́bíọ́ lọ síbẹ̀, torí àwọn oríṣiríṣi factor tó máa ń jẹ́ káwọn èèyàn dìbò, oríṣiríṣi nǹkan ló máa ń fọwọ́sowọ́pọ̀ ló máa ń jẹ́ káwọn èèyàn dìbò, pé nígbà kan tó wá gbé Bọ́lá Ahmed Tinubu, pé ọmọ Yorùbá sì lè débẹ̀, ẹjẹ́ á tún rọ́ lọ sínú ẹgbẹ́ yìí. Tá a bá wò á rí pé ẹgbẹ́ onígbàálẹ̀ yìí wọ́n ti pín. Ṣé bí ibẹ̀ ni àwọn kan ti sá lọ, wọ́n ti lọ join SDP, àwọn kan kúrò mẹ́tàn lọ join SDP. Ṣẹ́gun Òní fúnra rẹ̀, ṣe bí SDP ló wà, PDP. So tá a bá ń sọ̀rọ̀ nípa olóṣèlú ní Nàìjíríà, ṣe rí bá a ṣe ń ṣe òṣèlú wa, àwọn èèyàn ò ní ideology, wọn ò ní nǹkan kan tó jẹ́ pé òun ni wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe, òun ni àfojúsùn wọn. Ṣùgbọ́n kẹ́nu má dilẹ̀ ní òṣèlú tá à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá wo Olúṣẹ́gun Òní, ó ti wà ní PDP rí, ó jẹ governor, ó dàbí pé ó jẹ vice chairman South West nígbà yẹn. Then ní APC náà ó tún nípò kó tó di pé ó ṣẹ̀ wá lọ sí SDP. Tó báyìí wọ́n ti gbé ní APC ni kò ní kú òun bẹ́ẹ̀. Ṣé gbogbo àwọn wọ̀nyí ni mo fẹ́ ká wò pé ṣé rí tá a máa ń sọ pé ẹgbẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ àkànfin tara wa jẹ ni, torí àwọn èèyàn kan náà náà ń sá kúrò ńbẹ̀. Wọ́n ti ṣe ń kúrò ní PDP náà ń bọ́ sí APC, náà ń bọ́ sí SDP, náà ń lọ kákàkiri. Ẹ má jẹ́ káwọn aráàlú kan jẹ́ kán tàn wá jẹ. Ṣùgbọ́n nǹkan tí ó ṣe pàtàkì sáwọn aráàlú ni pé èèyàn la máa ń sábà dìbò fún. Lẹ́yìn tá a bá ti wò pé tá a bá lọ kúrò ní òṣèlú àárín gbùngbùn central, ìyà lè jẹ wá ní Èkìtì o, toró máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Rántí ní ọdún 1999, AD ní Bọ́lá Ahmed Tinubu wà ń gbà yẹn, Ọbásanjọ́ PDP ló ń control center, gbogbo oyè ìjọba tó wà ní South West wọ́n jẹ́ AD. Tí a bá wo bí wọ́n ṣe ṣe ń gbà yẹn, owó tó tọ́ sí ìpínlẹ̀ Èkó wọn fún wọn nígbà wọn yẹn. Eléyìí wá lè jẹ́ káwọn èèyàn náà kan whip wọn into submission pé if you can't beat them, you join them. Bó o bá lè ṣẹ́gun wọn, ìwọ náà darapọ̀ mọ́ wọn. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà míì, yàtọ̀ sí pé ẹgbẹgbẹ̀rún 10 tó gbọ́wọ́ àwọn èèyàn kọjá, torí ebi kì í wọnú kọ́rọ̀ mi wọ ni o. So èmi ò lè sọ pé ṣé mọ̀ pé èròǹgbà rẹ nìyẹn o. Mi ò lè sọ pé ààrẹ sì sọ o. Ààrẹ ń pè ọ́ olóhùn dífá, bífà rẹ fọre bí ò fọre, èwo ló kan ààrẹ ń bẹ́ẹ̀? Àwọn èèyàn wọ́n ti fi èròǹgbà wọn hàn nípa kìíní. Ṣé ẹ mọ̀ pé àwa kọ́ la máa sọ pé ìbò yẹn pé kò tọ́ báyìí? Nǹkan ẹni tó lágbára àti lè sọ bẹ́ẹ̀ báyìí, INEC ti kéde ẹni tó jáwé olúborí, ṣùgbọ́n a sì máa wò ó náà ni, ká sì máa wò ó. Moshood Abiola ni òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ pé àwọn kan sì lè sọ pé wọ́n ra ìbò níbi báyìí báyìí, wọ́n ṣe nǹkan níbi báyìí báyìí, wọ́n yíwèé láàárín òrìdí nìyẹn tí a sì ní bí oṣù 2 3 tí láàárín ẹ̀ làwa máa máa gbọ́ awuyewuye. Ṣùgbọ́n overall, tá a bá wo, ó nà wọ́n ní ànábàmì. Eléyìí túmọ̀ sí wípé ìjọba yẹn, ṣe mọ̀ pé nígbà míì tíjọba bá wà nípò, wọ́n á lo power yẹn. Àwọn níjọba tó wà ní àárín gbùngbùn, àwọn níjọba tó wà ní ìpínlẹ̀ tó sì wà níjọba lọ́wọ́lọ́wọ́. Eléyìí jẹ́ àwọn tí wọ́n múlò láti lè jẹ́ kí ọmọ ẹgbẹ́ wọn kó jáwé olúborí.
Ó dá, ẹ jẹ́ ká wò báyìí, gẹ́gẹ́ bí ẹgbẹ́ APC onígbàálẹ̀ ṣe jáwé olúborí ní ìpínlẹ̀ Èkìtì báyìí, kí lẹ rò, ipa wo lẹ rò pé yóò kó ní àwọn ìdìbò tó ń bọ̀, pàápàá jùlọ èyí tó tiẹ̀ súnmọ́ wa jù báyìí tó tún jẹ́ ti Ọ̀ṣun tí á wáyé ní oṣù tó ń bọ̀ yìí, àti pé ipa wo náà ni a tún kó lẹ́yìn orí ìbò gbogbogbò Àti pé gbogbo àwọn àfojúsùn tí ẹ tiẹ̀ ti mẹ́nubà tó ṣẹlẹ̀ yìí, báwo la ṣe lérò pé yóò ṣe jẹ́ lórí gbogbo àwọn ìbò tí á wáyé tí à ń retí?
Ẹ ṣe rí, ẹ ṣe atọ́kùn ètò. Ṣe rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí báyìí, kò fi bẹ́ẹ̀ sí opposition party ní orílẹ̀-èdè wa. Ìdí tí mo sọ pé kò sí opposition party ní pé ẹgbẹ́ alágbòrùn àwọn ló wà níjọba, wọ́n sì lo ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹgbẹ́ onígbàálẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ní ọdún keje táwọn ń lò rèé. Tá a bá wo nínú ọdún 23 báyìí, tá a bá yọ ọdún 7 kúrò ńbẹ̀, a rí pé ẹgbẹ́ àwọn alágbòrùn wọ́n ti lò bí ọdún 16. Ìtumọ̀ ẹ̀ ni pé ó yẹ kán gbìrẹ̀gẹ̀ jìgẹ̀ síbẹ̀ tí wọ́n pé tán bá ń dúnkookò báyìí káwọn èèyàn máa tọ̀ sára ni. Ṣùgbọ́n wọ́n lùlù wọn títí tó fi ya. Nígbà tó lùlù wọn tó wá lù ú ya, àwọn náà lè ṣe. So tí wọ́n bá pe ìfun àti ẹ̀dọ̀ wọn, tí wọ́n bá bára wọn sọ̀rọ̀, àbí tí àwọn ẹgbẹ́ míì náà tí wọ́n bá kóra wọn jọ pọ̀ láti gbárùkù ti ara wọn, eléyìí lè wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kí ó yí padà. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ètò òṣèlú, ọ̀rọ̀ yìí, owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ni. Bó o bá lè náwó, àwọn tó fẹ́ tẹ̀lé ẹ gan, àwọn tó fẹ́ campaign fún ẹ gan, ó lóye mílíọ̀nù tó máa wọ àpò wọn. Kì í ṣọ̀fẹ́, kì í ṣe pé wọ́n fẹ́ràn ẹ náà fi ń tẹ̀lé ẹ o. Àwọn tẹ́ ẹ rí tán kó lọ síbi tán rally wá 1,000 ni. Tán bá ti fún wọn bẹ̀, ṣóbìnrin àwọn tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò ní kankan bẹ́ẹ̀ bá ti kó ẹ̀kan rẹ́ǹtì mọ́tò, ẹ̀ kó wọn síbẹ̀, gun wọn, ẹ̀ fún wọn wọ tíṣẹ̀tì fún wọn. Kò sí nǹkan tí ẹni á mú wá. Ṣé ẹni tó wà níbi iṣẹ́ òòjọ́ ẹ̀ ló máa fi iṣẹ́ òòjọ́ ẹ̀ lẹ̀ ni? Ẹni tó mọ̀ pé ní òòjọ́ tó ń bá sì lọ síbi iṣẹ́ òun á rí 2,000, 3,000, 4,000, ṣé òun ló máa wá fi ọjà ẹ̀ sílẹ̀ tó máa lọ máa dúró ti ₦1,000? Kò lè ṣeé ṣe. Ìdí nìyẹn tí mo ṣe ń wò pé ṣé rí, tá a bá ní pé àwọn nǹkan tá a fẹ́ fojú sùn ní nǹkan tá a lè fojú sùn ní pé á dáa náà ni. Ìgbà tẹ́bí bá kú ònú ẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà fún àpẹẹrẹ, kì í ṣe gbogbo ọmọ ìlú ló ń dìbò. Collegiate system ni. Wọ́n máa ní àwọn aṣojú tó máa lọ represent wọn tó máa ń dìbò ni. Tí ẹgbẹ́ alágbòòrùn tí wọ́n bá múra wọn bó ṣe yẹ kán múra wọn, àwọn náà tàbí ọbọ̀ nínú ìdíje ààrẹ tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Tí ẹgbẹ́ ẹlẹ́ṣin náà bá múra wọn, tí wọ́n bá ta bíọ́bíọ́, àwọn náà múra wọn. Ṣe ní oríṣiríṣi ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló sì máa ṣẹlẹ̀ láti ìgbà yìí lọ sí oṣù tó ń bọ̀, àbí títí dìgbà gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe tó jẹ́ wípé èèyàn sì mẹ́yẹ bọ̀ lápò ni àti lè sọ pé pọ́n kó ó dìgbà tá a bá rí tán. Torí ṣe rí ọ̀rọ̀ òṣèlú òbírí ni, ó máa ń yí ni. Ibi tẹ́ bá fojú sílẹ̀ ní báyìí, ọ̀nà lè má gbabẹ̀ lọ́la. Fún àpẹẹrẹ, ká sọ pé ṣe mọ̀ pé ẹgbẹ́ onígbàálẹ̀ wọ́n ti yan ẹni tí wọ́n fẹ́ gbé gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ. Ó sì ti mú èèyàn kan báyìí, wọ́n sọ wá sọ pé ẹni yẹn pé fìdí ẹni o, pé a sì lè yí padà, torí àwọn èèyàn ń ké awuyewuye pé tẹ́ ẹ bá gbé mùsùlùmí méjì síbẹ̀, wàhálà wà o, pé wàhálà wà o. Òun náà làwọn náà wá sọ pé ok, a sì fi dígú gẹrẹwú síbẹ̀, pé àwa náà a sì ń fi kùlùkù lórí ẹ̀ka lè rẹ́ni tó jẹ́ pé a lè tẹ́ àwọn èèyàn lọ́rùn, tó jẹ́ pé àwọn ará òkè ọya, Christian Association of Nigeria, ẹgbẹ́ onígbàgbọ́ lórílẹ̀‐èdè, wọ́n ń ké fatafata pé ẹ gbọ́dọ̀ gbé mùsùlùmí méjì síbẹ̀ o. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni wọ́n ń ké fatafata pé ẹ gbọ́dọ̀ kó mùsùlùmí méjì síbẹ̀. Ọ̀rọ̀ àsọjọ́ sọ ti tẹ́lẹ̀ ní jẹ́ pọ́mọ mi gbẹ́nà, ó yí ọmọ tó ń kí ó yí ìyá ẹ̀ tó ń rẹ̀ ẹ̀ níbi tá a dédé mú orí àwọn èèyàn tá à ń bẹ tá à ń ṣe wọn lọ́ṣẹ́ tí àwọn ọmọ ológun agbójú sẹ́gbẹ̀ẹ́ báyìí. Bẹ́ẹ̀ bá kàn pé àwọn àjọ aláàbò wọn agbójú sẹ́gbẹ̀ẹ́ bí ẹni pé wọn ò rí wọn ní. Kí la ní DSS fún tí wọn ò fish out àwọn tó ń pààyàn, tó ń ṣe iṣẹ́ yìí látijọ́ yìí? Iṣẹ́ wọn kì í ṣe láti máa arrest àwọn èèyàn, iṣẹ́ wọn láti máa provide intelligence report to the military, to the police and to whoever is concerned láti make arrest. Ìdí nìyẹn táwọn èèyàn ṣe ń call for state police báyìí pé ẹ jẹ́ ká ní ìjọba. Ẹ wo pé gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Ọdúnayọ̀ Akérédolú, òun ló ṣe ń ké fatafata pé ẹ jẹ́ á ní state police ló ń sọ, torí òun ni olórí àwọn gómìnà ìwọ̀ oòrùn. Òun ló ṣe ń ké fatafata pé ẹ wo ọṣẹ́ tí wọ́n lọ ṣe nílùú Ọ̀wọ̀. Ara nǹkan tó ń dẹ́rù bà àwọn èèyàn náà àti jáde rèé pé a lè jáde ká pọ̀ síbẹ̀ báyìí kan wá bọ́ǹbù wa. Out of 900 and something, 700 gba 700,000 gba kínní, àwọn tó dìbò bíi 300,000. Ẹ rí i pé wàhálà wà. Àwọn ẹ̀rù ń bà àwọn èèyàn ni o. Òun ni ò ṣe jẹ́ kí wọ́n jáde, àfi nígbà tí eku bá ń ké bí eku, Tẹ́yẹ bá ń ké bí ẹyẹ, ìgbà yẹn lọ́kàn àwọn èèyàn á lè balẹ̀ ni wọ́n á lè jáde lọ láti lọ dìbò. Àwọn olóṣèlú wa, kí wọ́n jẹ́ kí nǹkan dẹ̀ wá lọ́rùn. Ṣé ẹ mọ̀ pé ẹnu dùn rò fọ́? Àgàdà ọwọ́ ṣe bẹ́gẹ́dú, màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí. Nígbà tíjọba tó wà lóde òní tí wọ́n promise wa ní change, inú gbogbo wa dùn, à ń jó, à ń yọ̀, ṣùgbọ́n àwa náà rí pé ìyípadà tó dé bá wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́sẹ̀ rí téèyàn campaign manifesto, nígbà tí mo mọ̀ tí nǹkan lọ déédéé, tí a bá wọ ọdún 1979, nígbà tí Awólọ́wọ̀ tó díje fún ipò, bí òkan tí ẹ wọlé, àwọn ẹgbẹ́ tó wọlé ní ìpínlẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, nípínlẹ̀ Kwara, nípínlẹ̀ Èkó, nípínlẹ̀ Oǹdó, nípínlẹ̀ Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìpínlẹ̀ Ògùn, a rí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe síbẹ̀. Iṣẹ́ yẹn ò dẹ̀ tí ì parẹ́. Ìjọba máa ń tẹ̀síwájú ni. A dẹ̀ rí i pé nígbà yẹn wọ́n rí real manifesto. Ẹlòmíì débẹ̀ tán, kò mọ nǹkan tó fẹ́ ṣe, kò mọ nǹkan tó fẹ́ ṣe. Ó dépò yẹn tán, kò wá kó tó di pé wá mọ nǹkan tó fẹ́ ṣe. Dẹ̀ ń ṣe rí pé ní ṣíṣe ìlú kò ń ṣe nǹkan tó fi bẹ́ẹ̀ rọrùn. Nígbà tọ́pọ̀lọpọ̀ bá wá débẹ̀ láwá rí pé ẹnu tó ń fi rò fọ́ o, kì í ṣe bẹ́ẹ̀ lórí o. Ipe ṣé mọ̀ tí olóṣèlú bá fẹ́ pé tó bá fẹ́ bí ẹni tó fẹ́ fẹ́ obìnrin ni, kí ló máa ṣe? Obìnrin fẹ́ràn ẹ̀tàn lọ́pọ̀lọpọ̀. Gbẹ̀ngà Mọ́sálá o, ó mọ bó ṣe ń ṣe ni tí wọn náà gbé jókòó.
Ah, ó máa Ó mọ̀, ó mọ̀. Ó ti ń da yín lóhùn. Ó mọ̀.
Mọ̀ ń pa.
Ó mọ bó ṣe ń ṣe tó yẹ pé wàá gbóbìnrin yẹn jókòó, wàá ní wàá kọ́lé sí sójú òfurufú, wàá ralẹ̀ sínú omi, helicopter tó máa fò lójú omi, tó yẹ pé orí omi ló ti máa rìn. Nígbà tó náà wá wò pé wàá o, nígbà tó bá wá jẹ́ẹ̀lì fún ẹ tán, láwa rí i pé àá yàrá kan ló máa ń gbé, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó gbé wá jọ sí ti bọ̀dá rẹ ní làwa rí i pé àá, ṣùgbọ́n ìgbà yẹn ikùn ti ga díẹ̀ báyìí.
Ilé ọ̀hún dà. Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá wá yá pé a da, in fact I will take you to Dubai, a wá rí i pé Dubai o Dubai, òde airport ní wọ́n gbé ọgbọ́n airport. Bó ṣe bọ́rọ̀ òṣèlú ṣe máa ń rí nígbà míì nìyẹn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ kan tó débẹ̀, ẹni tó bá wà níta ó lè máa tọ́ka àléébù sí wọn, wọn ò mọ̀ ṣe, wọn ò ṣe pé kínní, bí ẹni tó ń gbá bọ́ọ̀lù orí pápá ni. Ẹni tí ò gbá bọ́ọ̀lù ló mọ̀ ọ́ gbá jù tí ò sí lórí pápá. Àwọn náà máa sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wò ó, àwọn kan wà, wọ́n á ní club wa àti ra Ronaldo, ara Messi, ara ilé, ara tọ̀hún. Ẹni tí ò kúrò ní abúlé ẹ̀ tó ń sọ pé àwọn rà club wa, ṣé wọ́n ti ẹ̀mọ́ ẹ̀ ń bẹ̀ ni? Bí ọ̀pọ̀ òṣèlú ṣe rí nìyẹn. Nígbà tó ọ̀pọ̀lọpọ̀ tán bá ti ń fún wọn ní 2,000, tán ti ń fún wọn ní ìlérí pé ìrètí pé àwọn náà benefit, wọ́n á rí nǹkan kan dìmú bẹ́ẹ̀, wọ́n á rí nǹkan kan pọ́nlá lẹ́yìn táwọn bá ti wọlé. Ẹ̀rí irú wọn náà máa túyáyá, náà máa túyàyà, náà máa bọ́ síta. Ṣùgbọ́n pàtẹ́ ni ẹ bá wá wọlé tán náà wá rí i pé ah, ah, ó kò jẹ́ tọmọ kó jẹ́ ti bàbá kó má làálàá.
Má làálàá.
Àlá wà ń bẹ. Irú àwọn bẹ́ẹ̀ yẹn gan, wọn ò ní jẹ́ wọnú ilé wọn mọ́. Ìdí nìyẹn tó jẹ́ pé ṣẹ́ rí ibi tá à ń lọ, ó sì jìnnà lórílẹ̀‐èdè yìí. Tí ebi tá a bá ti mú ebi kúrò, tá a lè yanjú ọrọ̀ ajé, tí ọrọ̀ ajé wa dára, àwọn èèyàn ò ní bìkítà ibi tó bá ti wá, bóyá south ló ti wá ní o, bóyá central ní o, ibi tó wù ẹ́ kó o ti wá. Tí a bá ń jẹ́ kí ìdàgbàsókè kó dé bá gbogbo àwọn ẹ̀ka, pàápàá jùlọ àwọn agbègbè, torí ní orílẹ̀-èdè Nàìjíríà, ìpínlẹ̀ kọ̀ọ̀kan a pín wọn sí agbègbè mẹ́ta. South, central àti north, òun la sábà ń pín wọn sí. Nínú ibẹ̀, tí ìjọba bá wá láti ibì kan, ká tiẹ̀ sọ pé central ló ti wá, tó ṣe sí south, tó ṣe sí north, tó ṣe káàkiri, tèmi ìdébẹ̀ náà tó tún ṣe bẹ́ẹ̀, a rí pé àwọn èèyàn ní wọn ò ní bìkítà. Tán bá ti rọ́nà gbà kọjá, tán rí omi mu, tán rí iléèwé, tán rí health, tán rí hospital, tán rí oògùn ńbẹ̀, tí wọ́n rí oríṣiríṣi, ọkàn wa tún balẹ̀. Dẹ́n ẹ jẹ́ ká fọkàn sí pé ìjọba nìkan ò lè dá ṣe o.
Àwa náà nípa tiwa. tí a
Àwa náà nípa tá a máa kó ń bẹ̀. Àwọn tí Ọlọ́run ti bùkún fún náà ní àárín wa, ẹ jẹ́ kí a rántí àwọn aláìní, ẹ jẹ́ kí a rántí àwọn ilé ìwòsàn, ẹ jẹ́ kí a rántí àwọn ilé ìwé tá a lè kan àga sí, ẹ jẹ́ ká rántí àwọn ilé ìwé tó yẹ pé a lè ra nǹkan fún, àwọn ilé ìwé tó yẹ pé wà lágbègbè wa. Àwa bíi méjì, mẹ́ta, márùn lè kóra wa jọ pọ̀. Kò di dandan kó dìgbà tíjọba bá ṣe, ká wá nǹkan ṣe sí, ká wá wọ̀rọ̀ kọ̀ ṣàdá sí, torí àwọn ọmọ wa tó ń lọ bẹ̀, torí ọjọ́ ọ̀la wọn. Ìjọba nìkan ò lè dá ṣe. Nígbà tá a bá ń define democracy, a ní government of the people, by the people and for the people. Kì í ṣàwọn tó wà ń bẹ̀. Ṣé ẹ rí, tá a bá ti la yan àwọn èèyàn síbẹ̀, nǹkan tán bá ṣe, Àti àṣìṣe wọn àti àṣeyọrí wọn, àwa náà kópa ń bẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tó jẹ́ pé káwa náà tá a bá ti débẹ̀, ká gbárùkù tì wọ́n. Ìgbà míì, àwọn èèyàn tán bá wà lórí oyè, wọ́n lè má rí nǹkan táwọn aráàlú rí. Ìdí nìyẹn tó máa dáa kíjọba máa tẹ́tí gbọ́ tàwọn aráàlú. Then àwa náà, kì í ṣe pé ká máa kùn lẹ́yìn, ká jẹ́ kí èròǹgbà wa kó dé ọ̀dọ̀ wọn. Àwọn tó ṣojú wa, àwọn kánsẹ́lọ̀ wa, àwọn local government ward chairman wa, ká máa fi tó wọn létí, káwọn náà máa gbé débẹ̀. Àwọn náà tá a sì já darí nínú ẹgbẹ́ oríṣiríṣi ẹgbẹ́ wọ̀nyí, ẹ jẹ́ ká máa fi tó jọba létí, torí ìjọba tó wà ní ìpínlẹ̀, wọ́n lè má rí nǹkan tó jẹ́ pé wọ́n lè má mọ àìní àwọn èèyàn. Ìgbà mìíràn, ní ẹnujọ́ mẹ́ta yìí, mo fẹ́ ṣe nǹkan kan, mo wá bi àwọn ọmọ mi léèrè, èwo ni wọ́n fẹ́ ká kọ́kọ́ ṣe? Ah, ìkan ní nǹkan báyìí ló ń fẹ́ ká ṣe, ìkejì ní nǹkan báyìí ni. Ṣé ẹ mọ̀ pé àwọn ló fẹ́ benefit ẹ̀, àwọn ní end user. Ìṣòro kan náà ni àwọn ló wà ńlẹ̀ fáwọn méjèèjì, ṣùgbọ́n ìkan lòun á fẹ́ ká kọ́kọ́ ṣe lé, ìkan lòun á kọ́kọ́ fẹ́ ká ṣe lé.
Lọ́nà tó wọ́n á fi jàǹfààní ẹ̀.
Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ jẹ́ ká béèrè, ká mọ nǹkan táwọn aráàlú ń fẹ́. Àwọn tó jẹ́ aṣojú wọn lágbègbè, ẹ jẹ́ ká mọ nǹkan táwọn aráàlú bá ń fẹ́, ẹ jẹ́ á gbé dọ́dọ̀ ìjọba ìpínlẹ̀, kíjọba ìpínlẹ̀ kó lè mọ nǹkan táwọn èèyàn ń fẹ́, kán lè ṣe é fún wọn.
Ẹ ṣé púpọ̀.
Bó ṣọ̀nà ni, bó ṣe omi ni, bó ṣe iná ni, ká lè ṣe é kó tẹ́ àwọn èèyàn yìí lọ́rùn.
Ẹ ṣé púpọ̀, àlejò wa, ikú tótónu àtàárọ̀. Mo dúpẹ́ pé mo pè yín tí ẹ jẹ́ wa. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí àlejò wa ti bá wa sọ, pé kò ń ṣe gbogbo ẹ̀ náà ni a máa kó lé ìjọba lọ́rùn. Láàrin ara wa, àwa náà ní ipa tiwa náà láti kó. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ wa ní ìjọba ní kó ṣe èyí, kó ṣe tọ̀hún. Àwọn tí Ọlọ́run bá gbé lọ́wọ́ sókè láàrin wa náà lè ṣe gbogbo àwọn nǹkan tán ti mẹ́nubà, bí à ń lọ sí iléèwé, à ń kan àga fáwọn ọmọ iléèwé, à ń lọ sí ilé ìwòsàn, à ń ra ibùsùn síbẹ̀. Gbogbo àwọn nǹkan yìí àwa náà lè ṣe ní àti ọwọ́ ara wa, torí wọ́n ní tí Ọlọ́run bá bùkún fún ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun ní ẹnì kejì rẹ̀. Abẹ́ẹ̀gbọ́ ẹ̀yin ará ilé, òun ní ká jẹran pẹ́ lẹ́nu, àwọn fa fún báyìí òun ni kò jẹ́. Àkókò tí kò wà ní papamọ́ra lórí ètò lẹ́nìí, ètò yín, ètò Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Èmi náà ni ọmọ yín tòótọ́, Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mò ń gbà ládùúrà pé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Òní ọjọ́ ajé, ajé àfilé ṣe, alẹ́ ajé àfilé wa ṣe ibùgbé, láṣẹ Èdùmàrè. Títí di ọ̀la tí màá tún máa wá sí ojú móhùnmáwòrán yín, mò ń gbà ládùúrà pé èmi tí mo wà ní orí ètò lónìí náà màá tún wá ní ọ̀la bí Olúwa bá fẹ́. Ẹ jẹ́ kí atọ́kùn kejì mi náà dágbére fún yín.
Tó ìtìwọ́ ìkòròwò ń tá a bá dìjọ wò báyìí gẹ́gẹ́ ní gún. Ẹ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa jẹ nínú ètò ti tòní, àsọpẹ́ ẹ ṣé o, Elédùà ò nípa náà fẹ́ wa. Ẹ títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín. Olúwaṣèyífúnmi ọmọ Ògún tó yè lèmi ń jẹ́.
Ẹ̀yin aráalé, àti èmi Olúwagbémiga àti Olúwaṣèyífúnmi Ògúntóyè àti àlejò wa láǹfààsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
Pé oore ọ̀fẹ́ À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀.